Ìjàmbá iná fẹ̀mí 70 èèyàn ṣòfò. Títí di àkókò tá à ń kó ìròyìn yìí jọ, àwọn aláṣẹ agbègbè kan nílùú Johannesburg lórílẹ̀‐èdè South Africa sọ pé ó ti lé léèyàn 70 tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn báyìí nínú ìjàmbá ìṣẹ̀lẹ̀ iná tó wáyé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ 30 oṣù kẹjọ ọdún yìí. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ iná burúkú ọ̀hún ṣẹ́yọ lójijì nínú ilé alájà márùn-ún kan táwọn èèyàn ń gbé, tó sì ṣekú pààyàn rẹpẹtẹ nígbà táwọn bíi 60 tí wọ́n farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún wà lọ́sibítù ìjọba orílẹ̀-èdè náà níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ohun tó jẹ́ kí ẹ̀mí àwọn tó kú nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún pọ̀ tó bẹ́ẹ̀ ni pé kò sẹ́nìkan tàbí àwọn aláṣẹ ìlú náà tó ń mójútó ìṣàkóso ilé látìgbà táwọn ẹni tó ní ti kẹ́rù jáde níbẹ̀ láìmọye ọdún sẹ́yìn báyìí. Ilé alájà márùn-ún ọ̀hún ni àwọn aláṣẹ orílẹ̀-èdè náà sọ pé onírúurú àwọn èèyàn tó ń gbébẹ̀ ni wọ́n jẹ́ àwọn tí kò lówó lọ́wọ́ láti gba ilé, àti pé ọ̀pọ̀ lára àwọn tó ń gbé ní ilé náà ni wọ́n jẹ́ àjòjì tí wọn kì í ṣe ọmọ onílùú rárá. Wọ́n ní kò sẹ́nìkan tó mọ kókó ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ tí wọ́n sọ pé ó jẹ́ èyí tó fẹ̀mí àwọn èèyàn ṣòfò jù lọ lórílẹ̀‐èdè ọ̀hún látìgbà tí wọ́n ti gba òmìnira. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.